Don't want peace.
Ẹ sà, According to
I want problems always.
So mi ì fẹ́ sọnù, ẹ̀yin àgbàlagbà náà lẹ ní bèrè bèrè kì í ṣe ọ̀nà ẹ ti get sà.
Ẹ mọ̀ ń gbọ́.
Tó bá ṣe lọ sí sà,
God have mercy upon us.
Báwa báwa.
So láwùtà àṣàjẹ́ yẹn máa wá rí kúgbà.
Wàá rí kú gbà. Wàá rí ikú gidi. Ẹ̀nà ń so mọ́ lọ́rùn rẹ̀, wàá rí kú gbà. Ẹ̀nà ń so mọ́ tó ń torí sọ̀ láìjà lẹ́rìí ẹ láàárọ̀ kùtùkùtù, láàárọ̀ kùtùkùtù. Wàá máa rí kú o. Ọ̀daràn elépè ṣẹ̀rẹ̀rẹ̀, ẹ̀nà ń so mọ́ lọ́rùn.
Ẹ̀gbọ́n, brother.
Orúkọ mi ni Musiliu Adisa Sanni lórúkọ mi. Mo jẹ́ ọmọ bíbí ìlú Abẹ́òkúta. Mo jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ fún àìmọye ọdún sẹ́yìn, kọ́lọ́n tó ní ká tún bára wa ní èyí tí tá a tún bára wa yìí, ìyẹn Àdìsá onítàsí tó di ìlú mọ̀ọ́ká.
Ẹ káàbọ̀, ẹ rí dáadáa bí ṣé wọ́n sáṣẹ̀ bí ẹkù sí ọlá.
Kí ìyẹn?
Àdìsẹ́ ń ta sí ni.
Ẹ̀kí ní dé.
Ah, tó dé mbo Àdìsá yẹn ń ta sí tó o pariwo pé kó gbé ọ lọ lè dó.
What?
Ọmọ jiyàn.
Ṣé ẹ lè gbé wa láàdó?
Ẹ̀yin méjèèjì.
Táwa.
Kẹrin náà.
Á fẹ́ gbé wa láàdó.
Ó gbò máa sún yín bàjẹ́. Ẹ wọlé, ẹ wọlé o, ọbẹ̀ sọ.
Adó-odò Ọ̀tà ni mo pé kó gbé mi lọ. Adó-odò Ọ̀tà ó lè mo pé kó gbé mi láàdó.
Oníṣekúṣe ni wọ́n ọmọbìnrin èyí ṣekúṣe ni ọ.
Ẹ pàdísọ onítà sílẹ̀ bẹ́ẹ̀ gbé mi láàdó. Adó-odò Ọ̀tà ni mo wíhùn. Ṣé mo ṣẹ́nu kó gbé mi láàdó?
Adó-odò Ọ̀tà.
Báwa.
Sẹ́ni nígbà lọ́jọ́ tó fẹ́ bẹ̀rẹ̀ yẹn, nígbà yẹn à ń ṣe, mo lọ, mo ń ṣe course kan ní Crescent University. Àwa ń bọ̀ láti school lọ́jọ́ yẹn, mo gbé ìkànnú àwọn junior colleague mi sínú mọ́tò. By one drive mi, mo drive nínú mọ́tò mi láwa. By one, àwa ará àwọn ọlọ́pàá, wọ́n wá dúró. Ó wá ní, "À, ọ̀gá, àwọn ọlọ́pàá nìyẹn o, wọ́n máa dá yín dúró." Èmi kàn bẹ̀rẹ̀ fẹ́ ń tèmi àti ń ṣàwàdà bọ̀ tẹ́lẹ̀. Mo kàn ní á dá ta ni dúró. Máa kàn sọ fún mi pé, "Ta ni ìwọ? Ibo ló ti wá?" Kìnìún kó dẹ̀ bẹ̀rẹ̀ sí rẹ̀ pé, "Ìwọ ta lọ́gẹ́ ẹ? Ìgbà olówó ọṣẹ́?" Ó ní à á kọ́ wo pé ta lẹni tó ń sọ̀rọ̀ yìí. Mo ní à máa jẹ́ kán mọ̀ nígbà onígbà tó bá ní à ẹ ṣé sá o, ẹ amọ̀págbà èèyàn ńlá nìyẹn o, ṣùgbọ́n ẹ bá wa dé police station. Ó ní tó bá mú yín dé police station kọ́. Mo ní tí n bá dàn tá bá ti ń wọlé, máa kàn bú sígbè ni, máa kàn bẹ̀rẹ̀ sí ní sunkún ni pé à àwọn àwò pé kílẹ̀ wá gbójúlé ní gbogbo ìgbà tẹ́ ń la. Ó kàn rẹ́rìn inú mọ́tò olọ́gà kíní ìdẹ̀ fọ́n ni o, olódùn gan. Mo ní ó ní ẹ ṣe yà sí skit kẹ́kọ̀ọ́ fi ṣe nǹkan kan. Mi ní lérò pé mo fẹ́ máa ṣe lọ. Ibẹ̀ làwọn èèyàn ti wá má ìdí àwa, àwọn tí wọ́n jẹ́, tí wọ́n tún jẹ́ olóye tán wo ní kálukú wá sọ tẹ ẹ bẹ́bẹ́ kíní tẹ rìlíìsì yẹn dà gan. Ẹ rò pé tẹ bá lọ wá léèsì àtijọ́ táwọn bàbá onímọ́tò yẹn máa ń wọ̀, tẹ gẹ́ fìlà bíi tiwọn, torí tẹ bá lọ wo àkọ́kọ́ yẹn, jàlámíà yẹn mo wọ̀ brown báyìí. Mo kàn sáré mú fìlà yìí náà ni o, mo kàn sáré mú nínú ilé pé kí n sáré lọ lò lọ́jọ́. Nígbà tí wọ́n lọ, ah, Monday ló wá ní nǹkan kan wà tá à ń pè ní continuity o, fìlà yẹn ò ní sọnù o. Handkerchief yìí, ọwọ́ onítẹ̀gì ìjọ yẹn ni mo ti gbà á. Mo kàn ní, "Bàbá, màá fún yín lówó kẹrà mi," torí nígbà tí yẹn ti ní continuity ni o, òun lẹ́ máa máa lò lọ o. Mo ní, "Bàbá, ẹ gbà 1,000, ẹ ra ń kì mi, owó mọ́tò yín, ẹ gbà." Mo wá ń tọ́jú fìlà táǹkì èyí tó jẹ́ kó di ìlú mọ̀ọ́ká táwọn èèyàn fi mọ̀ ọ́. Ìyẹn ni ṣé ká ké wọlé.
Ṣé ká ké wọlé?
Ẹ lè ké wọ bí o, ẹ ti máa ké wọ láàárọ̀ kùtùkùtù á ní rọrùn gbé.
Ọmọ fẹ́ dákẹ́.
Ẹ dẹ̀dà ké kí n dé tẹ́ ń fẹ́ kọ́mọ ẹgbẹ́jọ́ kẹ́ tó ké.
Ẹ ṣé yóò kó gbọ́dọ̀ dẹ̀ tóbi ó ń lọ wọ̀ náà.
Ẹ dàda ké.
Bàbá má yìí lọ́kẹ́ ẹ̀rẹ́.
Ó ní ju ọmọ ẹgbẹ́ kó tó ké. Ṣẹ́ríjọ́ tá a ya tàwọn VIO yẹn tá a yà tán, ah, àbúrò mi yẹn wá ní yẹn, ọmọ tí mo ló gbé kámẹ́rà yẹn Monday yẹn ló wá ní, à kámẹ́rà yìí àti sanwó ẹ o, ṣúlẹ̀ òní la fi ní o. Ah, mo lémi ti yà. Ó ní ẹ̀dẹ̀ sáré ronú nǹkan sí i, ká sáré yà ìṣì ní time ìjọ yẹn la yà. Wọ́n wá gétà àkọ́kọ́ yẹn ti bí yẹn, ó wá wà lọ́wọ́ editor. Mo wá bí Monday ń kọ́, ó ní ó lè ní ọmọ editor yẹn, ó ní sáǹdì ẹ̀gan ò tiẹ̀. Mo ní èmi náà òkú ti fi taratara gba tiẹ̀ dáadáa, ó ti kéré jù, mò ń wá nǹkan kan tí mo tún lè yà mọ́.
Àbágbàgbé ẹ̀ síbẹ̀. Mo kàn wa mọ́tò lọ ilé epo ni. Mo èdè bẹ́ẹ̀ nìyẹn, báwọn ọmọ ilé epo yẹn ṣe bẹ̀rẹ̀ sí pé mi nìyẹn. Ẹ ṣé kákẹ́ wọlé? Má nìyẹn rèé, ẹ wá wọ̀gbẹ́ nìyẹn. Mo bá pé kí náà ń sọ, ṣé kákẹ́ wọlé kẹ? Mo bá pọ̀ mọ́ ẹ pé wá, kí lẹ̀ ń sọ? Àwọ̀ yìí lórí TikTok ń sìn, ṣé kákẹ́ wọlé? Mo ní, "Ah, ṣé kákẹ́ wọlé? Iṣẹ́ yóò yìí jáde, ṣé kákẹ́ wọlé?" Mo kàn pé Monday àbúrò mi rẹ̀, Monday, ta ló release iṣẹ́ yìí? Ó ní òun ọmọ bí Monday ṣe ẹmọ gẹ́gẹ́ bí oní sinimá, òun kàn send ẹ̀ sáwọn èèyàn ẹ̀ ní pé ṣé wọ́n mọ̀ bọ́ ṣe náà mọ̀ ọmọ ẹni yẹn nìyẹn. Monday bá lóun tí mọ inú ṣáà ń bí ìwà burúkú nìyẹn, ó ṣe lè release iṣẹ́ oníṣẹ́. Ìwọ ọ̀tọ̀ ni bọ́wọ̀n ṣe ń rí, ọ̀tọ̀ ni bẹ́ẹ̀ mi ṣe ń rí. Èmi kàn sáà ń rẹ́rìn pé iṣẹ́ Ọlọ́run máa tóbi o. Ẹ wo jẹ́ tèmi ò lò tí mo kàn gbé jù lẹ̀. Mo wá pè ẹ ló, báwo ni o, bẹ̀bẹ̀ Musiliu ló kọ́ ẹ rà sà, mo lóun mọ̀ mi, ó lóun mọ̀ yín dáadáa. Iṣẹ́ tó release yẹn, iṣẹ́ mi ni, mi ò dẹ̀ release ẹ̀ rárá. Kódà editor òge toró ló ní issue àbí nǹkan kan. Ah, ó ní ẹ̀sà editor lòun náà, káàdì tí wọ́n fi ṣiṣẹ́ yẹn ni wọ́n mú ni wọ́n fi ṣiṣẹ́ ẹ̀mí tó gbé wá sọ́dọ̀ òun. Ó ní kíní yẹn lòun kàn rí, lòun bú sẹ́rìn pé ah, kíní ìfọ́n ni o, ó pa òun lẹ́rìn gan o. Ah, wọ́n á kúkú ti release ẹ̀, kóun náà kàn fi ṣẹ̀fẹ̀ lòun fi sópọ̀, lòun fi sí TikTok òun. Bó ṣe búrẹ́kẹ́ nìyẹn. Mi mo wá rí, èmi rí lọ́nà ọ̀tọ̀ pé ó máa lámì kan tọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀. Mo ní ṣe bẹ́ẹ̀ editor ni ẹ̀, ibo lọ́fíìsì ẹ wà? Ó sọ bẹ́ẹ̀, ìwọ ló máa máa géṣẹ́ yẹn títí dọ̀la. Ìta release láàárọ̀ yìí, òun ló gé. Àjọṣepọ̀ tó dán mọ́rán, mo wá fà mọ́ra bí àbúrò. Ó dẹ̀ bẹ̀ mí, "Ah, bàbá, ẹ má bínú." Mo ní kò lè tó yẹn. Ó lámì kan, ó ṣe jẹ́ èyí tóun fi ilẹ̀ ló dìlú mọ̀ká.
Ṣáàtà ni mo fẹ́ gbé.
Àrè mo ti gbèrò ṣáàtà.
Ẹrú alẹ́.
Ẹ.
Ẹ sà, ẹ ṣáà gbọ́n nǹkan tó sọ, wọn náà ti gbèrò, ṣé ká bọ́lẹ̀ fún yín ni?
Ẹrù mo ń bọ̀, ẹ má bínú, èèyàn ń ṣọ́ra ajé mọ́ra àwọn náà ni o.
E dey smoke igbo.
Àlàyé, mo fẹ́ gbé ṣáàtà 15 bay.
15,000.
50 bay.
Mọ́tò ìkó dẹ̀ lọ mọ́ o.
Are you playing?
Kí ni?
Mọ́tò ìkó ó ti bàjẹ́.
Mọ́tò tó gbé wa débi six.
Ó dẹ̀ lọ mọ́. Ọ̀rẹ́.
Mo gbé wọn handicap.
Ó ti bàjẹ́. Gẹ́gẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́, tẹ́ bá wo àwọn skit yẹn, ẹ rí i pé mi kàn ní í ṣe pé kákàn rẹ́rìn, ẹ̀kọ́ gbọ́dọ̀ yọ ń bẹ̀. Ẹ̀kọ́ yẹn, bó ṣe ṣe la fẹ́ fi kọ́ onítẹ̀jí pé máa yájú sí ọ́fíìsà, bó ṣe ṣe la fẹ́ fi kọ́ ọ́fíìsà pé máa gbowó ẹ̀yìn, bó ṣe ṣe la fẹ́ fi sọ fónímọ́tò pé máa mutí tó bá wakọ̀. Nǹkan kan gbọ́dọ̀ yọ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ táwa ti ní gẹ́gẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́ láti ilẹ̀. Àwọn tí wọ́n ń rò pé a fi tàbùkù, a fi tàbùkù. Àwọn tí wọ́n rò pa fi tàbùkù yẹn, díẹ̀ ni wọ́n, bí àwọn tí wọ́n rí pa fi ń gbé Ẹ̀gbá lárugẹ. Mi lè sọ yé èèyàn kan ti lọ post mi lórí Facebook rí. Ìyá yẹn, ọmọ Ìgbórè ni wọ́n, Amẹ́ríkà náà wà. Wọ́n láwọn ti kúrò ní Nàìjíríà ti tó 40 ọdún táwọn ti kúrò l'Abẹ́òkúta. Ọmọ Ẹ̀gbá ni wọ́n. Wọ́n ní gbogbo ọmọ àwọn táwọn bí o, ìlú òyìnbó làwọn bí wọn sí. Àwọn kan máa ń fẹnu sọ fún wọn ni pé Ẹ̀gbá ni wà, wọn ò wá lérí. Wọ́n ní tí kinní yẹn jáde báyìí, àfi bí ìgbà tí àwọn ṣí ilé ẹ̀kọ́ tuntun fáwọn ọmọ àwọn. Wọ́n wá fi wọn àwọn ọmọ wọn pé ẹ wo mọ́tò yìí o, ó that area kúgbà. Àwọn máa máa fi kọ́ wọn pé aké aké, so inú wọn ń dùn. Àwọn tí wọ́n wá ń rò pé títà àbùkù ni, kò ń ṣe títà àbùkù, ìgbélárugẹ ni, àti láti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń ṣe àṣìṣe kìnní yẹn ní pípé, ṣùgbọ́n bó o ṣe lè sọ tó sì yàtọ̀ wà. Ah, mo fẹ́ dé Àké o, ẹ jọ, ṣé kí àwa èrò tá à ń lọ sáké, ṣé ká wọlé o? Ó ti yàtọ̀ sí kíkó pọ̀, ṣé ká ké wọlé. Ṣé ẹ ti rí pé kì í ṣe ìtàbùkù ká fi láwọn èèyàn lọ́yẹ̀? Èèyàn á mọ̀ pé ọlọ́mọdé àgbéra wa ṣe pé